A ṣe lè mọ ohùn Ọlọ́run yàtọ̀ sí ohùn èṣù?
And the topic is that how can one recognize the voice of God from the voice of the devil?
Ṣe é pé ó rọ̀?
You can see that it's simple.
Nínú ìjọ The Grace Evangelical,
In this Grace Evangelical Church,
mo rí i pé ẹ mọ̀ the way tí a fi rí yín, àwa táwọn wá yìí tá a fi rí yín, a rí i pé bàbá jiná.
We that are coming from outside has understood that Daddy is already in keep.
Mo sì rí i pé gbogbo àwọn ikọ̀ tó wà ní àyíká wọn ni wọ́n ti ṣèjìnà.
And all the ministers of God that are surrounded are also in equipped.
Mo rí i pé gbogbo àwọn ọkùnrin ìjọ yìí ni wọ́n jiná pẹ̀lú.
I discovered that all the men in this church are spirit filled.
Ẹ wò ó, mo rí i pé gbogbo àwọn mummy wa tó jókòó yìí, gbogbo wọn ni Ọlọ́run ti ṣèjìnà pẹ̀lú.
I have seen that all our mommy that on their seat have been equipped by God.
Ẹ wò, bíi pé kí bàbá má kú ò níwájú yìí.
It's like Daddy should not leave the podium.
Ẹ dúró náà, ẹ má jẹ́ nípa fún ẹ̀yin tẹ́ ẹ wà nídìí kànga, ó ṣeé ṣe kẹ́yìn má bá lù kànga yẹn.
And it is possible for someone beside the well not to follow the well.
Wọ́n bá wákàtí tí màá lò ní convention yìí, mo máa testify sí agbára Ọlọ́run yàtọ̀, because mo ti rí ní tí mi ò ó fẹ́ dàbí ẹni pé ó ṣàjèjì díẹ̀ ní àwùjọ wa yìí nígbà tó ti dé.
The little time I will spend on this convention, I am going to testify to God because I have seen something that in this particular dispensation is a little bit strange and different.
Ohun tí mo fẹ́ sọ ẹ̀, máa kàn sọ straight, máa dẹ̀ kó mi.
And what I am going to say now, I will just speak it straight and depart from here.
Ẹ wo àkòrí tí convention ọdún yìí gbèrú, ó nágbára gan.
The topic that the convention of this year is carrying is powerful.
Ó dàbí pé ẹ̀mí mímọ́ àti agbára.
It's like the Holy Spirit and power.
Tí ẹ ò bá ní sọ pé mò ń sọ nǹkan mi.
If you will not consider me saying something different,
Information àti àdúrà iná la need.
We need that information, ọ̀rọ̀ and prayer. That's what we need.
Ẹ rí i pé Ọlọ́run ti gbé àwọn bàbá wa kalẹ̀. Ìgbà mo dé bí, mo wò pé n tí mo rí ń bí yìí, mo gbọ́dọ̀ tap kí n tó kó n bí.
And God has established our daddy. When I came, I discovered that what I have seen, I must get something before I leave.
Mo rí wọn pé ó dàbí pé nínú àwọn bàbá tá à ń wò ní àkókò wa yìí, bàbá fẹ́ yàtọ̀.
I have seen that among the fathers we are looking in this time, Daddy is different.
Mo ń wò pé wọ́n tún ń fò sókè báyìí. Ẹ rí pé èmi tí mo tọ́mọ wọn yìí, ẹ rí pé mo ń ṣe bí arúgbó sọ́mà òwú. Mo pé tí wọ́n bá ṣe tán sí i, màá bá wọn lọ kọ̀rọ̀ kan bẹ́ẹ̀ pé, "Daddy, kí ni ẹ fún mi ní àṣírí kí ni wọ́n ń fò báyìí?" Kò dẹ̀ rẹ̀ wọ́n.
I can see the way he was jumping. Even I that I am like his son, when I am through here, I will go to him that, "Daddy, what are you doing?" And he was not weak.
Ẹ wo, mo tún wò pé kí ló ń ṣẹlẹ̀ orí altar yìí lásán, ara mi sì ń ṣe gìrì ló ń ṣe gìrì. Mi ò kì í ṣe àsọdùn, mò ń sọ àsọdùn kọ́.
I am not deceiving you. I am not just interesting you, but I could see that this altar is fully loaded.
Má rí ara ẹ pé o wá convention, rí i pé o wá síbi àlò iná láti gba iná tó lè fi rí ayé.
Don't see yourself as have coming to the convention, but see yourself as you have coming to the oven to receive fire.
Ẹni ìgbà tí mo sọ ohun tí mo sọ tán, mo kàn padà ní mo ní, "Bàbá, ẹ gba mic."
After I have said everything, and then I told Daddy that take mic.
Kí nǹkan tí mo rí ni mo wò pé tí n bá kàn sọ pé ọ̀rọ̀ àgbà, àdúrà àgbà ló lè gbé àwa ọmọ kékeré yìí lọ síwájú káwa náà tó di àgbà.
What I have seen is that the elderly prayer, the elderly word can take we that are younger to the front so that we can become elders.
Àrékèrèkè èṣù dẹ̀ pọ̀ nírú àpéjọpọ̀ tí Ọlọ́run ń ṣiṣẹ́ báyìí. Ó ní onírúurú àwọn ọ̀nà tó fi ń yọ àwọn akọni kúrò níbi àlò iná kí wọ́n kàn wá kó kọjá níbi omi kára wọn sì máa kàn mí.
The substitute of the devil is very mighty in a gathering like this because he has his trickiest way by which he can remove the powerful one from the oven so that their life will be useless.
Tẹ́ ẹ bá rí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Sílò láàárín Eli Elikana àti aya ẹ̀, ẹ rí pé pẹ̀lú Anna, ẹ rí pé ó jẹ́ ìṣẹ̀lẹ̀ tí àbá kíyèsí dáadáa pé tá a bá lọ sáwùjọ, àwọn nǹkan kan wà tó yà gbọ́dọ̀ ṣe, àwọn nǹkan kan wà tí a sì gbọ́dọ̀ ṣe.
You see what happened in Shiloh between Eli, Elkanah, and his wife. You discover that even among Anna, that when we go to a gathering, there are some do's and don'ts.
Ẹ rí i pé ìyanu wà nínú Ṣílò yẹn.
You see, there was wonders in that Shiloh.
Ṣùgbọ́n ó ní principle.
But àwọn ọ̀nà kan wà tí èèyàn máa gbà ṣe.
Ẹdún nígbà tí wọ́n parí àjọ ńlá yẹn tán, tí àwọn àlùfáà parí iṣẹ́.
When the priest finished that great congregation,
Ẹ rí i pé obìnrin kan pẹ̀lú ẹ̀dùn wíwo.
you discover that a particular woman with a big body,
Nígbà tí wọ́n dé àkókò wẹ̀jẹ̀wẹ̀mu.
when they come to the time of nourishment,
Ó fún ara ẹ̀ ó wò pé ẹdun náà, oúnjẹ tí mo ti jẹ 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 ńlẹ̀ mi, ẹdun náà, oúnjẹ kọ́ ni mo wá jẹ. Ó padà sí principle, ìlànà tí a fi ń gbà nínú àwùjọ, ó sì padà síbẹ̀. A sì wá rí i pé lẹ́yìn nígbà tí ọdún yípo, ó ní ẹ̀rí tẹ́lómi ò ní.
I discovered that this particular woman, when it comes to the time of nourishment, she just made decision that the food I have ate in my own house, and she was satisfied with them. Then she came personally with God for her own burden. But when another year followed, she had major testimony.
Ẹ wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàrin Elijah àti Elisha.
Look at the occurrence between the Elisha and Elijah.
Nígbà tí Elijah ò sọ fún Elisha pé máa lọ.
When the Elijah told Elisha that I am going,
Ṣùgbọ́n nígbà tí ìrìn yẹn ń lọ,
but when that work was going on,
Elijah sọ fún Elisha pé dúró síbí, mò ń bọ̀.
Elijah told Elisha to stay here, that I was coming.
Nítorí pé Elisha ní àfojúsùn láti gba nǹkan tẹ́nìkan ò gbà lára ọ̀gá ẹ̀.
Because Elisha has aspiration to receive something that no one has ever received from his master.
Ẹ wo, ó ní bí ẹ̀mí bí Olúwa ti ń bẹ àti ẹ̀mí, èmi ò ní dúró.
As God liveth and his spirit live, I will not stop.
Ẹ sà, mi ò àwọn bàbá wa mi ò mi n ṣe Elisha tó jẹun jọ ẹ̀ ṣá.
I don't know, the daddies are here. Did Elisha eat that day?
Ṣé ebi ò pa ni?
Wasn't be hungry?
Rárá, ebi ń pa á, ṣùgbọ́n ohun tó fẹ́ gbà ni ò jẹ́ kó mọ̀ pé ebi ń pa òun.
She was hungry, but what he was about to collect was not making him to know he was hungry.
Mò ń sọ ọ̀rọ̀ Olúwa fáwọn kan bí o.
I am speaking the word of the Lord to some people here.
Gbogbo ohun tó bá máa.
Àwọn ọmọ ènìyàn kan á gbọ́ ohùn Ọlọ́run tí ó bá wọn sọ̀rọ̀ láti àárín iná wá, bí ìwọ ti gbọ́ tí o sì wà láàyè? Tàbí Ọlọ́run á dán an wò rí láti lọ mú orílẹ̀-èdè kan fún ara rẹ̀ láti àárín orílẹ̀-èdè mìíràn wá nípa ìdánwò?
Òótọ́.
It's okay.
Ohun tí mo fẹ́ ṣe ní sáà yìí,
What I want to do at this time,
àwa tá a lè kọ nǹkan lẹ̀, ẹ jẹ́ ká kọ nǹkan lẹ̀.
we that we can write, we can put it to written.
A ò ní fi bẹ́ẹ̀ ka Bíbélì direct.
We will not read Bible directly,
But ẹ jot sílẹ̀.
but write something down.
Wọ́n fẹ́ ká sọ ìyàtọ̀ tó bí a ṣe lè dá ohùn Ọlọ́run àti ti Sàtánì mọ̀.
I want us to expatiate on the difference on how to understand the voice of God from the voice of the devil.
Màá fún wa nílànà ẹ̀.
I will give us the principles.
So far tá a ti jẹ́ member ìjọ yìí,
In as much as we are church members,
tí ì ṣe pé bóyá a kàn yà wá.
Not that we just came from someone else.
Ohun tí mo bá sọ ayé wa.
What I am going to say, we will understand.
Ẹ gbọ́, bá a bá fẹ́ sọ pé a fẹ́ dá ohùn èèyàn méjì mọ̀,
You see, to recognize two people voices,
ìlànà tá a máa lò ní pé a gbọ́dọ̀ dá wọn mọ̀.
The principle that we know is to recognize them personally.
Ṣé mo ń bá wa sọ ṣá?
Am I talking to us?
Àkòrí yẹn sọ pé báwo la ṣe lè mọ ohùn Ọlọ́run yàtọ̀ sí tèṣù.
The topic is that how can God's voice be recognized is from the devil's voice?
Ọ̀gá mi, àwọn ọ̀gá mi ló jókòó yìí.
You see, my master are sitting down.
Àwọn daddy mi nìyí.
This is my daddy sitting down.
Àwọn méjèèjì, ọ̀gá mi àti daddy mi, ni wọ́n ti pe nọ́mbà mi lénìí.
Two of them, they are my boss and my daddy. And they have called my number today.
Ẹ sà, mi ò wojú fóònù mi kí n tó mọ̀ pé àwọn ni.
I did not look at my phone before I recognized that they were the ones.
Ẹ̀yin tẹ́ wà ń bí, ẹ ò ń ṣe òpè.
You that you are here was not a novice.
Ẹ padà wá.
You come back.
Ẹ ò lè dá ohùn Ọlọ́run.